Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òṣèlú mọ́ṣáláṣá. Kódà bó ṣe ṣọṣá. Ẹlẹ́sìn àbáláyé lábàkábá sí.
Àmì àmì ní ẹjẹ́.
Àmì àmì ọ̀.
Àmì àmì ní ẹjẹ́.
Ìwà adágbára kan ní àti bá sami. Ẹ̀yin olólùfẹ́ kàní bàbá bárì. Ẹ̀ tí bá sami. Àwọn náà tó jẹ́ ṣe dáadáa sí wọn màá tó ojú bọ́ra. Me, on behalf of myself, my family, my organization, àti bá sami. Bàbá bárì kò pẹ́ láyé. Inú ìdùnnú náà bá kalà bí omi lọ. Àmì àmì lára ọ̀.
Àmì àmì ní ẹjẹ́.
Èèyàn ní wọ́n mọ̀ rí. Kórí ọmọ méjì bọ́lá bá sọ wá. Kò sí bó ṣe lè ṣe. Wàhálà ọkọ̀ tọ́ǹdì tẹ́ ẹ̀fẹ̀. Police officer ni wọ́n yọ. Fẹ́mi jọ̀wọ́ máa yìnbọn jọ. Fẹ́ mọ́ra àbárẹ̀ òmùṣọ. Èèyàn Adẹ́ńkà yìí wọ́n lábàá sọ wá. Àwọn ọ̀gá Adẹ́ńkà yìí wọ́n ṣe phase one, phase two, phase three. Fẹ́ mọ́ra police officer mi jọ. Èèyàn ní mọ̀ rí yìí bọ́lá bá sọ wá. Èèyàn ní mọ̀ rí. Kò yẹ má méjì bọ́lá. Kò sí bó ṣe lè dá tó. Kò sí bó ṣe lè ná ìtò yí bọ́lá bá sọ wá. Kò sí bó ṣe lè já láàánú tó. Àwọn kan tójú àánú ẹ̀ ọ̀dọ̀ọ̀dọ̀ wọn. Àbáwọn kan tí wọ́n kàn dẹ̀ dédé bínú. Àbáwọn kan tó jẹ́ pé wọ́n ń jó owó rẹ̀ tọ́lọ́run ṣe fún ẹ̀yí bọ́lá. Àlàkù ẹsẹ̀ wọn máa bínú ẹ̀ ọkùnrin bá so. Ohun tí wọ́n rí fún àwọn yẹn láàbàkàlà bí ogún lógún. Gbogbo ẹni tó wọ́n ṣubú ẹ̀ ààrẹ ìbúkà ni wọ́n máa lọ tọrùn wọn ṣoṣo. Àwọn abẹ́nu sí báyìí.
Nílé ẹjọ́ àgídìgbò.
Lọ́dọ̀ orí ọmí àṣà àti ìbáyọ̀. Ó máa ṣàlàyé ayé bá dá sí o. Ohun tó lè fà tó fi wá ṣubú mi.
Ẹgbẹ́ mi sí microphone, ẹdúró ẹ má bọ̀.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ òun tí wọ́n rè é fúrú wọn bà sójú ẹ̀ àrùn bàbá bárì ayé àjẹjẹ odò ìyẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ti tó lọ́wọ́ yìí ó ti ń kọ́ sílẹ̀. Bàbá bárì ọkọ̀ àjọ kẹ́kílámọ̀ ó jẹ́ wà rẹ̀ mú àjẹsọ́mọ nílé wà á gbọ́ gbogbo ẹni tó wọ́n ṣubú ẹ̀ka ní àrùn ó máa lọ tọrùn wọn ṣoṣo ó máa gbẹ́nu sí báyìí.
Nílé ẹjọ́ àgídìgbò. Lọ́dọ̀ orí ọmí àṣà àti Ìbàdàn.
Ó máa ṣàlàyé
Ayé bá dá sí o.
ohun tó lè bá tó fi wá ṣubú
Ẹgbẹ́nu sí, ẹgbẹ́nu sí, ẹgbẹ́nu sí microphone. Ẹdúró ẹ má bọ̀.
Òní àwọn ni. Torí àná àwọn ni àná àwọn ni ọlọ́ọ̀bá lórí orí bẹ́ẹ̀. Èyí àwọn ni ọ àwọn abẹ́lẹ́ òun bá sojú bọ́ pé tó bá tún ní lọ́nà àwa ni.
Èmi àwọn yan ọlọ́ọ̀bá ló ní orí bẹ́ẹ̀ torí àná àwọn ni báwa sí àánú àwọn ni ọ ẹ̀jẹ̀ sáàtì. Èmi àwọn ni àdúpẹ́ àtúwà sọ̀rọ̀ jí wọn pé tó bá ti lọ nà ó bàbá àwọn ni iye ẹ̀sùn mẹ́fẹ̀ẹ́ pa zùmọ̀. Ó sọ.
Pàṣẹ ní kẹ̀kẹ́ tó bá ti yá, Àlàbí ní kẹ̀kẹ́ dání láyà o. Ọkọ̀ olè.
Ọ̀dọ́ Jàlábí àṣìṣe náà yóò jí wá ìyẹn lè bùté mẹ́ta Queensbury. Ìyẹn lè bùté mẹ́ta bàṣọ jí bọ́yà lọ́dọ̀ Jàlábí àṣìṣe 3 in 1 pub níbí. Ṣètùbọ̀ yóò káyọ̀ wà lábẹ́ ọmọ. Ṣéko ní ṣọ̀ṣẹ́ o. Àwọn tí ṣèkó káyọ̀ wọn ṣe wọn jẹ. Ṣètùbọ̀ ọ̀nà lámọ̀ òkè. Kò káyọ̀ ṣáìdá. Bẹ́bẹ́ ọmọ mi lára bàgàlà bí ó ti pẹ́ ti pẹ́. Ṣáìdá tó ní ọmọ àdúgbò ọkùnrin. Ọmọ àdúgbò. Wọ́n ní ẹ bá bẹ̀rẹ̀ wá lálejò bá ojú wá. Onílù mi ló sọ bẹ́ẹ̀. Bóyá lẹ́bí bí sáòjì agbára. Bóyá lẹ́yìn bí ojú wá. Òun ní ẹ bá bẹ̀rẹ̀ wá lálejò wọn. Lẹ́wùtẹ̀ mẹ́ta. Òun làwọn yìí lánàá ìlú. Bóyá lẹ́bí bí àwọn èmi ànàmọ́jẹ́ bí. Lórí ìmọ̀lára ni wọ́n gbọ́ ọjọ́ sábẹ́rẹ̀ pọ́ńsì àlẹ́ àmì Chicago. Mo ti bẹ́ẹ̀ kí ẹ̀. Torí tó bá kàn yí bọ́lá bá àtúmọ̀ àlàbí ayé wa, ó ní káwọn ẹgbẹ́ mi bá tó. Àdọ́là jẹ́ bí. Lébùté mẹ́ta ibà sójú wa, ẹ má gbé wa lálejò. Àdọ́là jẹ́ bí. Torí ọmọlára, ó SARS, ó sàmẹ́lẹ̀ ọ̀kàrẹ̀ o. Mọ̀sí àlẹ́ ìfọlùwà nínú ọlá my daughter, my daughter Alia o, bàbá doctor Alia o, bàbá bèbí ọpẹ́ mi, bàbá doctor Alia o, ọmọ èkúté mẹ́ta Alia o, ibà sí òye jìbọn o. Mo ti ní lọ́wọ́ kálá bí okun respect. Three one pop Jalabi Aziz ibi òjì wá bí ẹ bá fẹ́ jẹun gbogbo tó ṣe fún Ọjíbọ́lá ní Dubai wọ́n ti gbé wá síbí àmàlà Gbẹ̀gìrì, ewédú, àsọtẹ́, ògúnfẹ̀, panlá, bọ̀kọ̀tọ̀ pẹ̀lú àwọn ẹ̀ràn lábàkàwà àti wọ́n tó lẹ́dọ̀. Ó lè jẹ́ bí ó tún lè ra kó o gbé lọlé ṣékéwé 3 1 pọ̀ tó o bá jẹun tó náà bákàrà bí ojú bọ́lá tó fẹ́ o bẹ́ tẹ̀ o bẹ́ tẹ̀ làbàkà àwọn tó tọ́ sí wọ́n tó tọ́ sí làbàkàrà bí okùnrin 3 1 pọ̀. Ẹ wá ṣe fàájì níbi pàtó ẹ̀yin tó ìbúté mẹ́ta, ẹ̀yin ti east, west, south, north, èbúté mẹ́ta pàtó yíwá tuntun níbí lọ́dọ̀ jàlábí àṣìṣe kò burúkú lẹ́gbẹ́ làbàkà ẹ̀pàtó náà ìṣọ́ àwọn. Gbọ́ pàdé kan ló gbọ́dọ̀ ló yíwọ́ ọlọ́pàá àṣọ. Pàdé kan ló gbọ́dọ̀ ló tó lọ pé kò tó. Pàdé mi bá fún lé sí o.
Ìbá ṣe pé wọ́n gbọ́dọ̀ ń ṣiṣẹ́, àmọ́ bó ṣe rí kéèyàn tó lè rí mọ̀ ni.
Ó ní iye tí mo ní my baby. Iye tí mo ní my baby. Mo tí kò fún ẹyẹ o. Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Mo ṣe bí nínú lówó wa.
Iye tí mo ní my baby, ìwò tí kò fún ẹyẹ o. Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe bí nínú lówó.
Iye tí mo ní my baby. Mo tí kò fún ẹyẹ. Iye tí mo ní my baby o. Mo tí kò fún ẹyẹ o. Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Mo ṣe bí nínú lówó wa.
Iye tí mo ní my baby,
Ìbò tí kò fún ẹyẹ o. Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Mo ṣe bí nínú lówó wa. Gbọ́ má ṣe ju ẹ lọ nítorí ẹlẹ́kan. Má ṣe ju ẹ lọ nítorí ẹlẹ́kan. Tí ó bá sọ́wọ́ máa wọ́n máa ká màmá ni. Èyí tó máa bá kalẹ́ tó máa ṣe bí màmá. Kò ní bí kọ́ndíṣọ̀n pé kọ́ni òun fẹ́. Ilé ayé ìfúnpá díẹ̀ mà ní. Àbá ìsinmi rẹ̀ fún ọlọ́mọkùnrin o. Iye tí mo ní màdébì. Ìbò tí kò fún ẹ̀yẹ o. Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Mo ṣe bí nígbà lówó náà.
Iye tí mo ní my baby, ìwò tí kò fún ẹyẹ o.
Máa ń bébè lọ. Ẹ bébí.
Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bébí.
Mo ṣe bí nínú lówó.
Ẹ má bínú wọn.
Ọ̀jẹ̀.
Ẹ má fura wọn. Ẹ dákun ẹ má bínú wọn o. Ẹ ti wá ẹ má fura wọn. Gbogbo là ń jẹ́ là mú.
Làmú làjẹ́.
Làmú là ń jẹ́.
Làjẹ́ làmú.
Kí ló ń jẹ́?
Pàṣẹ làjẹ́ nígboro. Wọ́n tún fẹ́ràn jẹ́.
Wọ́n fẹ́ jáde. Kí là ń jẹ́?
Pàṣẹ làjẹ́ nígboro.
Kí là ń jẹ́ o?
Pàṣẹ làjẹ́ nígboro.
Kò sáàyè nínú ayé. Wọ́n ló máa jà fáyè nínú ayé. Táyé máa lọ lé ẹ̀ wọ́n lọ wáyé ẹ̀.
Kò sáàyè nínú ayé. Ìwọ ló wá jà fáyè nínú ayé.
Táyé máa lọ lé ẹ̀ Ọmọọba kò sáàyè nínú ayé, wọ́n ló máa jà fáyè nínú ayé, táyé máa ń lọ lé ẹ̀ kónú ayé ẹ̀.
Kò sáyé nínú ayé.
Nínú ayé.
Ìwọ ló máa jà fáyé nínú ayé. Ayé máa lọ lé ẹ. Kóònù ayé.
Ẹgbọ́n òkè alẹ́ mi jà fáyè nínú ayé, àdúrà ló ń ṣe.
Àdúrà ló lè ṣe.
Èbúté mẹ́ta náà la ìyájú wá. Àdúgbò yìí, èbúté mẹ́ta yìí, báńsì, àdúgbò náà rẹ̀ bùbù ní ọ̀bẹ́kọ̀yà, alẹ́ ọ̀sán mọ́bàṣẹ́, aláṣẹ Gypsy Lounge, aláṣẹ Diffuser Nigeria, ọ̀nàrẹ́bù Bùnmi, òkàrẹ́ ọ̀bẹ́kọ̀yà màmá bàṣọ, alẹ́ ọ̀sán mọ́bàṣẹ́, ọ̀nàrẹ́bù Bùnmi, oṣù ọ̀bẹ́kọ̀yà màmá ẹ̀ ara àṣọ, ódé, ódé. Màmá bá tó lẹ́rìn ẹ̀, màmá kí ó dọ̀ ẹ̀kọ́ṣe. Ọ̀nàrẹ́bù Bùnmi ọ̀bá akọ̀yà ní aláṣẹ tí Lounge ìyẹn ní àkọ́kọ́ ọ̀gbọ̀n ìbàgbọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.